Màmá mi ni. Màmí Ìyábọ̀dé kú ọdún o. Dákun mọ́ ìṣe bínú pé mo bọ́ láyé, mo bí ọ lóko ó kọlà á pé ládéládé. Àbẹ̀ní o. Ọmọ láta odò. Orí akẹ́sàn ọmọ ọlọ́kọ̀ tó ní ìsẹ́ni wọ́n mọ òun pé rí lọ́wọ́. Wọ́n níwájú ọlọ́kọ̀ aṣọwọ́. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ àṣejìgbà lẹ́kẹ̀. Abẹ́ní ògèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹbẹ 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 lójú omi nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ káfá àpáwà káfá àjàwà. Kádà àpánu kádà àjẹnu. Káwá fún gèdègèdè ọwọ́ wa kọ̀ dẹ́nu sẹ́rí nílé bàbá tó bí ọlọ́mọ ni.